Ẹ tiẹ̀ sì gbàgbé ẹ.
Wàá gbá etí bàbá ẹ̀, bàbá yàrá ya èmi mo sọ fẹ́ fún ẹ.
Ṣá gba ọwọ́ romi, ọwọ́ romi, ọwọ́ romi, gbà kó gbà sọ̀rọ̀.
Hello, Ẹniọlá, ẹ ìyẹn ni pé lóòótọ́ ìwọ ló kó àwọn èèyàn kó bọ̀ wá ká mi mọ́ orí ilẹ̀.
Èmi ò ní kọ́ wá fìbọn threatening ẹ̀, ìwọ àgbáyé olórí burúkú, àgbáyà játijàti. Mo ní kọ́ wá fún ẹ ní last warning ni ipe ṣe o ready láti gboyún náà mi àbó ready?
Wo, jẹ́ sọ fún ẹ, bí n bá tiẹ̀ ti wá ní oyún yìí gbà tẹ́lẹ̀, ní báyìí mi ò gbà mọ́. Wọ́n bí ẹrẹ wá rí àti àwọn àti rẹ, màá rí pé gbogbo pátá ni mo fà fọlọ́pàá.
Ó fẹ́ ṣe ẹ̀sìn, by the time tí wọ́n máa finish pẹ̀lú ẹ̀, wàá gbà.
Èmi lẹ́yìn kó bá wá bá ẹni ṣàwọn tó dájẹ́ yóò bá yàrá ìyá ẹ̀. Wíwò mẹ́rin ògbóhùn erin ni bó mọ̀sá ò jí ọlọ́bẹ̀ irọ́ lẹ́pa 33 yóò tó bẹ́ẹ̀ ẹni ṣàwọn tó dájẹ́.
Ìwọ.
Ẹ̀yin náà dà.
Jẹ sára. Ìwọ.
Níbo?
Ó jà jẹ sára.
Daddy ti kú o, Daddy ti kú o, mi ní babaláyé mọ́, Daddy ti kú.
Ti pa mí lọ́kọ ooo, wọ́n ti sọ mí lóko ọ̀sán ọ̀sán, wọ́n sọ mí dẹ̀ tí ò lọ́kọ láyé wọn ó máa dáná o. Wọ́n sọ mí lóko ọ̀sán ọ̀sán, wọ́n sọ mí lóko
Ẹni ẹ̀ ń bá chief ta ilẹ̀ gbogbo ilẹ̀ tí chief ní ẹni sọ̀fí ọ̀hún.
Ẹ wo gbogbo ilẹ̀ tí chief ní pátápátá, èmi ní sọfí ọ̀hún. Ṣẹ́rí a wà lórí ilẹ̀ bá a ṣe wà akọ̀rọ̀ àbọ̀ ẹ̀sìn tó dé tọkọ̀ bẹ̀rẹ̀ sí yìnbọn, báwa náà ṣe sá àsálà fún mi ara wa nìyẹn. Nígbà tá a máa fi padà débẹ̀ báyìí, ooo, òkú chief làbá ńlẹ̀. Tèmi bá mi chief.
Ẹ jọ̀ọ́, kí ni orúkọ yín sá?
Ọpẹ́ Jayé.
Tẹ́yìn náà bá dẹ̀ ní ẹni ìbéèrè, ìbéèrè wa ẹbí nǹkan tó wá ní ẹ pè wá lágbo ẹ wá sí àgọ́ wa. Ẹ ṣe
Ẹ ṣe pọ̀, ẹ ṣe o.
Sorry.
Ọkàn ẹ balẹ̀, fi ọkàn ẹ balẹ̀, wọn ò pọ́ lọ́kọ. Ṣé rí gbogbo ẹnikẹ́ni yòówù ni, ẹnikẹ́ni yòówù, sọkùnrin oṣobìnrin, kódà kó ṣe àwọn tí wọ́n ti ẹ̀jọ́ ń ṣòwò lẹ̀ tí wọ́n bá wọn wọlẹ̀ níbi tọ́rọ̀ gbédè, èmi kì í ní òfẹ́ mọ́ kọ́kọ́. Òkú ẹ̀gbọ́n mi ó di ríró, torí gbogbo ẹni tó bá pa gúnugún ni wọn ò ní kádùn, béèyàn bá ṣe pa àkàlàmàgbò ni wọn ò ní pósù mẹ́fà. Bẹ́ẹ̀ ni èmi mo sọ bẹ́ẹ̀, èmi mo sọ bẹ́ẹ̀ ní Àkànjì jáde lẹ́gbẹ̀ẹ́ sóògùn. Wọ́n pa mí bọ̀dà, wọ́n pa bọ̀dá mi, ó wà fojú kan bọ̀dá mi wọ́n èmi. Ẹ rí náà wò eléyìí wọ́n sọ ó ṣàkóso sóbìnrin.
Ẹ̀mí aṣọ ẹ̀ṣọ́ dáadáa, ẹ máa fura, ẹ máa fura o. Èrò ẹ̀dá yàtọ̀ síra wọn. Èrò mi ó yàtọ̀ sí tirẹ̀ láyé. Àyà máa.
Mo rò pé mo sọ fún ẹ láti àárọ̀. Mo ní kó o make sure pé o trim àwọn flower wọ̀nyí, kó o dẹ̀ gé gbogbo grass wà mí báyìí. O ò ṣe nǹkan kan bẹ̀. Kí ló ń bá kiri gan?
Èmi kí n kọ́kọ́ nù àwọn wájú ta ẹni bóyá lè lálejò ni.
Ṣé o mọ̀ wípé wájú ìta tó fẹ́ nù yẹn, o lè nu anytime, but tí bí báyìí o ń láti tún bí ṣe ná. Ṣé o rí pé nu ilé ìwà bùṣì ni?
Ń ṣẹlẹ̀ rẹ pé èmi kì í ṣẹ̀ṣẹ̀ rí ni kí n lè gba owó gbogbo àwọn grass cutter rẹ̀ ti kú lẹ́nu pé kí n lè lápọ́n lé sọ́mìlì.
Ẹbí ẹ̀kọ́ ikú ló bọlá jẹ́.
Tani? Bọ́lá jẹun.
Tani?
Ẹ káàsán.
Ṣé kò ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé ìbá ẹni lè ṣe Fadérìbígbé?
Ṣé kò sí?
Kò sí problem.
Láti fi sí.
Ẹ láti inú ìlú iná ni.
Ta ni wọ́n ń béèrè?
Ọ̀hún béèrè ilé Chief Adéríbigbé o.
Ẹ ṣé o mọ̀ pé bíbá ẹni ilé Chief Adéríbigbé ni? Ẹ máa wọlé bọ̀ jèrè.
Èmi kì í gbaṣẹ́ ẹni kọ́ ẹ̀ pé ẹ wọlé, ẹ wọlé.
Ẹ káàsán ma.
Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé ẹ̀yin ni mummy Jídé?
Ẹ èmi ni mummy Jídé, ṣé kò sí?
We are from CIB.
Sí kílẹ̀ pé?
CIB, Criminal Investigation.
Kí ló dé ẹ̀yin àtọmọ mi pọ̀?
Jídé ó ṣàṣemáṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ òkùnkùn kan. Àmọ́ bó bá ṣe ń ṣe investigation wa, nǹkan tó ṣàtẹnumọ́ ni pé òun fẹ́ rí mummy òun, òun fẹ́ rí mummy òun. Ìdí nìyẹn tá a fi torí ẹ̀ wá.
Mo dáràn. Mo dáràn, ẹ gbà mí o. Ìgbà tó mọdé ìbá tèmi jẹ́ pátápátá, ọmọ tí bàbá ẹ̀ ṣẹ̀ṣẹ̀ kú, ń bo mo fẹ́ wọ̀ báyìí?
Mummy, kò lè tó bẹ́ẹ̀, ẹ kàn tẹ̀lé wa débẹ̀ kẹrẹ ọmọ yín.
Ah, ah, ẹlẹ́dàá mi, bo mo fẹ́ wọ̀ báyìí? Ẹ mú Jídé pẹ̀lú àwọn secret cult. Ah.
Ṣebí kìí ṣe òun lè ṣá.
Ọpọlọ ni tó dàdúgbò yẹn bẹ́ẹ̀ ti block igbó tó pọ̀ bẹ́ẹ̀ gan-an. Ṣé àdúgbò kọ́ ni wọ́n á dúró, wọ́n mọ́tò kọ̀ ń bọ̀ ni. Ah, ọkọ̀ rere wọ́n á lẹ.
Iná bọ́ dànù. Ọpọlọ ni. Ah, wèrè ó sọ bọ́ yẹn nu ṣá.
Tama, what you want now?
Ṣé wàá okay, bra?
From CIB. Kí ló ṣẹlẹ̀? So, gentlemen, you are under arrest.
You cannot just come in kẹ́kọ̀ọ́ dẹ̀ ní you are under arrest. It's not possible. Wọ́n ti ẹ jẹ́ kó yẹra. Ẹ kọ̀ọ̀kan lè wọ́n gbà yín mú. Ẹ jọ kí ni ẹ̀ láti
Wọlé wọlé omi ni ẹ jọ̀ọ́, ẹ má pariwo. Màá rọ̀ yín, ẹ má pariwo. Ẹ jọ̀ọ́ ọwọ́ ẹ.
Ẹ ọ̀sà.
Move!
Ọ̀sà. Iṣẹ́ ẹ mọ̀ pé.
Ìṣàwé náà ìdáyọ̀ ha.
Okay. Ṣẹ́rí.
To my surprise, ọmọ yín tóun ò bá rí lórí ìjókòó pé òun ò ní sọ̀rọ̀. Kì í ṣe pé ọlọ́pàá ò lè force information out of him. We have our ways láti gba information tá a bá ní lẹ́nu ẹ̀, torí àwọn ẹgbẹ́ ẹ̀ tó kù ti jẹ́wọ́. But democratic dispensation la wà ẹ̀, so a mọ̀ wípé ká fún ní that civic right láti ṣe lè tó bá wù ìyẹn la fi ní pé wà ká invite yín wá. So a ní many other things láti ṣe pápápá.
Ẹ ṣé, mo dúpẹ́ sà. Àmọ́ mo fẹ́ bẹ̀bẹ̀ fún nǹkan kan sà. Ẹ jọ̀ọ́, ṣé ó possible kí n lọ rí i àbí wọ́n máa mú wá fún mi?
Ọ̀, nǹkan kékeré. Bẹ́ẹ̀ ṣe ń wọlé ni mo ti ní káwọn boys lọ mú wá. So anytime from now wọ́n máa join wa. So gbogbo nǹkan tó fẹ́ sọ lójú yín kó sọ lójú gbogbo wa ká jíjọ gbọ́.
Jídé! Jídé!
Sorry.
Kí ni mo ṣe fún ẹ kó tó ṣerú eléyìí fún mi? Ah. Ah. Jídé, please tell me it's a lie.
Ọ̀gbẹ́ni Jídé, ó ní tí màmá rẹ̀ bá sí lórí ìjókòó pé ò ní sọ̀rọ̀, màmá rẹ̀ gbogbo alájọ wà mí ó yá, kí nǹkan tó fẹ́ sọ.
Kò ṣe pé mi lọ, kì í ṣe gbé òkun. Àwọn ọ̀rẹ́ mi lọ fà mí sí. Wọ́n lọ sọ fún bó ṣe parí. Ṣé kẹ́yìn ló tẹ̀ fún wa ní love and attention? But owó nìkan lọ fún wa. You don't even care the kind of friend you keep. Ẹ wúrú àwọn ọ̀rẹ́ tá a bá rí. Ẹ wúrú gbèsè ayé tá a gbé lẹ́yìn. Nǹkan tá a bá ṣe lójú yín nìkan ló máa rí ló máa ń kà.
Ṣé nǹkan tó fẹ́ sọ náà rèé? Tó ní tí màmá yóò bá jókòó ò ní sọ. Ọ̀yà sọ sọ sọ, máa waste time mi.
I love you so much. Kó ẹ̀rọ tó bá ṣẹlẹ̀ sí mi, mo ti gbà pé àfọwọ́fà mi. Ẹ má bínú.
So nǹkan tó ń try láti sọ fún wa sí ni pé truly you are part of them.
Ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, kí ni ẹ rò pé ẹ lè ṣe láti fi assist mi? Ẹ wo, opó ni mí, bàbá ẹ̀ṣẹ̀ kú sí kò tí ju oṣù 12. Ẹ ṣàánú mi ní ilé yìí kọ́kọ́.
Madam, kò sí sentiment inú ọ̀rọ̀ yìí. Kí la fẹ́ ṣe? Àwọn ẹgbẹ́ ẹ̀ ti jẹ́wọ́, òun náà dẹ̀ ti jẹ́wọ́ sí i pé part of them ni wọ́n. Gbogbo nǹkan tó ń sọ pátápátá ló wà recorded níbí, so o lè máa make confessional statements kó má wà recorded. Gbogbo nǹkan tó ń sọ pátápátá là ń record. Then bó bá ṣe ń jáde ní ìsìn, wọ́n máa lọ gba statement ẹ̀ properly. Eléyìí tí ò tí ì ṣe tẹ́lẹ̀tẹ́lẹ̀, á ṣe everything torí nǹkan tó fẹ́ ká ṣe fóun àti ṣe fún. Then ìwọ tí ó bá ti jáde nísìn, kó make a statement, fẹ́ gba gbogbo statement ẹ̀ sílẹ̀. Kò sí nǹkan tá a ṣe sí ju pé anytime from now, tá a bá ti parí investigation wa, kẹ́ pàdé wa ní court. Ó ń lọ court ní.
Court?
Àkìlókù.
Ẹ jọ̀ọ́ náà, ẹ ṣàánú mi, mi lẹ́yìn kankan.
Má yẹ ọkàn òfin.
Kí ló tó pẹ̀lú? Ṣé èmi ò fi ṣẹ́? Èmi ò fi ṣẹ́? Now wait, ṣé o ti ready nsìn láti jẹ́wọ́?
Màá jẹ́wọ́.
Wà jẹ́wọ́.
Chief ló fẹ́ ṣì ti gẹ̀yìn, fẹ́ ṣì tí ọmọ mi kan ni. Wọ́n fún lóyún, wọn gbà. Kọ́ ní káàlẹ̀ mọ́ wọn ni. Ọlọ́kọ̀ lẹ́ mọ́ máa bọ́ síta lọ́wọ́ ni. It's not intentional.
Not intentional. Yẹn ló jẹ́ kẹ́ ẹ pa chief. Alright, ṣé o ti wá ready nsìn láti lọ fún wa ní gbogbo information yẹn, kó o lè ṣe statement, kó o lè máa lọ́n tiẹ̀? Ẹ yá, dìde. Free for now. Dìde, dìde. Ah, wá sí bí ọkùnrin wọn fi àjọ. Dìde. Ah, wá sí bí ọkùnrin ni. Ah, kí ló ṣe fún ẹnì kẹ? Dìde. Ọjọ́ ẹ̀ ṣubú.
Àwo pẹ̀lẹ́ kì máa yí fọ́, ìgbà pẹ̀lẹ́ kì máa yí yà ó.
Ẹ káàsán.
À ń bèrè ẹnìkan ní compound yìí ni.
Ta nìyẹn o?
Ẹniọlá Agbábíàká.
Kí ló rí?
Abẹ́yìn ni.
Èmi ni.
We are from CID. So màá rọ̀ yín kí ẹ má sọ any statement, kó má jẹ́ pé nǹkan tẹ́ ẹ bá sọ ló máa lò against yín nílé ẹjọ́.
Kí ni mo ṣe?
Mo fẹ́ bí ilé àwọn ìbéèrè kan.
Èmi ò lọ ságọ́ ọlọ́pàá o. Èmi ò lọ àgọ́ ọlọ́pàá torí mi mọ nǹkan tí mo ṣe. Kí ni mo ṣe ń sìn? Mi ò bá yọ̀ jà, mi ò tọ́ ọ̀yàn. So kí ló dé tẹ́fẹ́ mi lọ ságọ́ ọlọ́pàá?
Ah. Excuse me, please. Can you please? You better follow me.
Kí ni mo ṣe?
Bíbí rẹ̀ kò ṣe é fowó rà o. Bíbí rẹ̀ kò ṣe é fowó rà o. Ẹni ọlá, ẹni ọlá o.
Mo ṣẹ̀ṣẹ̀ gbà pé ẹ̀yin ọlọ́pàá ń ṣe iṣẹ́ yín gẹ́gẹ́ bí iṣẹ́ yín, torí wípé àwa èèyàn a ti máa ń lose hope nínú ọlọ́pàá jù. A ti máa ń rò wípé téèyàn bá ti lè kú, bóyá wọ́n assassinate ẹ̀ ní o, àbí wọ́n murder ẹ̀ o, ìyẹn ní ọ̀nà ṣá pé ọlọ́pàá wa ń ṣe investigation, àrí pé ìbáàjọ́ ọdún 13, ẹ̀ máa ní ẹ̀ tí ì rí díẹ̀ náà, ẹ̀ ń ṣe investigation yín lọ́wọ́lọ́wọ́ lọ ni. Tó dẹ̀ jẹ́ wípé a máa ń gbà pé bóyá wọ́n ti ń fún yín ní nǹkan kan lẹ fi máa ń dojú ẹjọ́ rú. Àmọ́ ńgbà tẹ́ wá ránṣẹ́ sí mi pé kí n máa bọ̀, ẹ ti rí àwọn tó pa ọkọ mi àtẹni tó gbéṣẹ́ fún wọn. Ah, mi ò gbàgbọ́ o, àfi tí n bá tó fojú mi rí wọn sá, pé ẹ rí àwọn tó pa ọkọ tèmi àtẹni tó tún rán wọn níṣẹ́.
Now, ẹ̀yin aráàlú kan máa ń rò pé bóyá ọlọ́pàá, ọlọ́pàá, ọlọ́pàá ni, but àwa náà ti ń try wípé orúkọ wa tí àwọn aráàlú ti bàjẹ́, pé ká lè túnṣe, à ń ṣiṣẹ́ lórí ẹ̀. But ilé tó máa ń yà mí lẹ́nu jù ni pé ẹ̀yin aráàlú, ẹ máa ń kánjú, ẹ kì í farabalẹ̀ fún investigation. Bíi kán pààyàn lénìí, ká dẹ̀ mẹ́ni tó pa lọ́la, it's not as easy as that. Kò easy. Ẹ̀yin náà máa ń kánjú jù.
Àwọn kankan míì wà tó jẹ́ pé dandan ni àfi ká ṣe. Tá a bá ṣe wọ́n tán, à nílè confirm pé lágbájá ẹ̀ ọ̀daràn ni, àbí tàbí ọ̀daràn ni. Sọ́sọ́ easy boy. So madam, ọ̀daràn ni nìyẹn.
Ẹniọlá, ìwọ ni. No, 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 officer, ẹ jọ̀ọ́, kò gbọ́dọ̀ jẹ́ òun. Ṣé àwọn èèyàn yìí ti ṣe mistake o? Kò gbọ́dọ̀ jẹ́ ọmọdé. Ah, Ẹniọlá, ọ̀rẹ́ ọmọ mi tímọ́tímọ́ ni, kò gbọ́dọ̀ jẹ́ òun.
Madam, òun ni. Ṣẹ́yìn mọ̀ ni?
Mo mọ̀ dáadáa.
Òun náà mọ̀ yín dáadáa.
A ní ọ̀rẹ́ ọmọ mi ni, àjọ ń sùn, àjọ ń jí, àjọ ń jẹ, àjọ ń mu. Ọkọ mi mú gẹ́gẹ́ bí ọmọ. Ìwọ ló ní kó pa ọkọ mi. Ẹni ọlá, ìwọ ló ní kó pa ọkọ mi.
Madam, ẹ wá jókòó, ẹ wá jókòó, ẹ wá jókòó.
Ah, ọmọ ìlú sọ mí ní olórí burúkú. Ọmọ máa tẹ̀lé díẹ̀, ṣàánú mi.
Ọmọ tó yẹ.
Ẹ jọ̀ọ́ sà, kí ni nǹkan tó sọ fún yín pé ọkọ mi ṣe fún gan tó fi ránṣẹ́ pé kán lọ pa?
Tó bá di Tuesday láàárín yẹn sí court, lágbára Ọlọ́run, màá get in touch pẹ̀lú yín, time àti the particular court tá a máa arrange it before that Tuesday, ibi tó ti máa gbọ́ gbọ́ àlàyé.
Èrò ẹ̀dá yàtọ̀ síra wọn.
Mo dúpẹ́ lọ́wọ́ yín o.
Ọpẹ́ ní fọlọ́.
Ẹ ní tẹni tán wá o, ẹ ní tẹ́ni tìka o.
Ẹ̀gbọ́n mi, ẹ̀gbọ́n mi, ọ̀rọ̀ tó máa gbé ọmọ àjànà màá ní kó máa dún àjànà bí orúkọ àjànà tó gbé lọ ọ̀run.
Kò sẹ́ni tí ó lè dùn bójú mi náà làjà náà dùn mí o.
Adùn bẹ́ẹ̀ ṣe mọ gbogbo àwọn lọ́ọ̀yà tó tẹ́ ẹ mọ adájọ́, tẹ́ ẹ mọ gbogbo àwọn èèyàn ńláńlá nílùú yìí, ṣé wàá yẹ kó jẹ́ ọmọ ẹ̀yìn? Ṣé yẹ kó jẹ́ ọmọ ẹ̀yìn ló máa lọ ṣe ẹ̀wọ̀n? Ẹ̀gbọ́n mi.
Àgbẹ̀kẹ́. Kò bí Àgbẹ̀kẹ́, àkùkù bí ó sọ̀ṣẹ́ ràdàràdà ọmọ lásán. Lóòótọ́ ni mo mọ̀ yẹn o, mo mọ̀ yẹn jù, mo mọ̀ judge, mo mọ̀ ọlọ́pàá, àwọn àgbààgbà ọlọ́pàá, mo mọ̀ adájọ́, mo mọ̀ lọ́yà. Ṣùgbọ́n àwọn tí mo mọ̀, they are men of integrity, àwọn tí wọn ò ní fẹ́ kí ìdọ̀tí kankan kó bá orúkọ wọn. Ọmọ tèmi, ọmọ tèmi Julius Agbabiaka, wọn ò mú ní best student ní school, wọn ò fún ọmọ mi ní scholarship ní state yìí, wọn wá fi handcuff sọmọ tèmi lọ́wọ́ as best killer of the year. Ṣé kò yẹ kó dúró tìyàn? Ẹni tó bá lójú lójú ń tì. Èmi ò ní lọ o, ṣojú mi báyìí ló ṣe máa lọ sẹ́wọ̀n yẹn. That's all.
Kó lọ ẹ̀wọ̀n.
Yes.
Kó lọ ẹ̀wọ̀n. Máa rí pé mo bẹ̀rẹ̀ sí ní kojú bọ gbogbo ilé àwọn mọ̀lẹ́bí, máa máa rojọ́ yín ní kọ̀ọ̀kan káàkiri báyìí ni. Tẹ́ ẹ bá lè ní lọ yọ ọmọ yẹn, máa ròyìn fúkú, máa ròyìn fárùn.
Àgbẹ̀kẹ́, kí la aago sọ́nsìn?
Èmi ò wá aago.
Aago 10 bí lọ sùn, tó bá jí kó pè mí.
Kẹ́mi lọ sùn. Kọ́mọ yín wá, kẹ́mi lọ sùn. Ó dáa, àjọra wọlé. Ó dáa o.
Mi ò rí, mi ò mọ̀rú eléyìí. Abọ́lọ́mọ tàbí òkò ọmọ rẹ kí n tiẹ̀. Èmi tí mo lọ́mọ ní mi ò kọ́ lọ.
Èmi